That came to this bush.
Ìwọ ló ní n wá o.
You are the one that told me to come.
Ohun tó sọ fún mi rèé.
This is what you told me.
Ohun tó sọ fún mi rèé.
This is what you said.
Ló jẹ́ ń dúró.
That's why I'm waiting.
Àmì dà.
Show me the sign.
Mo fẹ́ kó gbàdúrà.
I want you to pray.
Mi ò fẹ́ jáde sí i.
I didn't want to come to you guys.
Ẹ pé mi ò bá ń ṣiṣẹ́ láàárọ̀ àná.
I didn't work with you yesterday morning.
Mi ò ṣiṣẹ́ rọ̀lẹ́.
I didn't work in the evening.
Òru mo tó jáde ṣiṣẹ́.
I only came out at night.
Bọ̀ mo káfá kákan.
But I just want us to pray a little.
Agbádá tí ó gba ohun tí mo nílò fún mi.
The mantle that will take what I need for me.
You need a mantle to possess.
Ẹ nílò mantle tí ó yẹ kẹ́ ẹ ní.
Ẹ ojú mi sà.
Look at me.
À á sọ fún yàn tó bá ń lọ sí embassy.
We have told people going to the embassy, go and bring goodness, and they will come with it.
Lọ mú ire wá. Á dẹ̀ mú wá. A sọ fún yàn tó ń lọ embassy.
We told somebody going to the embassy, go and bring blessings, and you didn't come with it.
Lọ mú ire wá. Kò dẹ̀ rí mú. Ọ̀rọ̀ tó jáde ní ìsun kan náà
That word that came out from the same source
ṣe ayé méjì tó yàtọ̀ síra wọn.
did two lives that are different from each other.
Ayé tó ń lọ tó wẹ̀nu mọ́di pẹ̀lú ìyàwó ẹnu lé.
The life that put on wrapper with your wife in the night.
Ayé tí ìyàwó ẹ̀ ń sebẹ̀ tí ń bá tí ń bá tí ń bá.
Your wife is cooking and you are helping her with ewedu.
You this man, I want to dig round of you.
Ẹ̀yin ọkùnrin, mo fẹ́ bá yín sọ̀rọ̀.
I want digging round of you and fertilize your life.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ kí n fi èso tó dára sínú ayé yín.
Mi sọ bẹ́ẹ̀.
Ajílẹ̀ tó dára. Ajílẹ̀ tó dára mo fẹ́ fi sínú ayé yín.
Ibi ni wàhálà wà.
This is where the problem lies.
What's your purpose to be on earth?
Kí ni ìṣe rẹ láti wá sáyé? What's your purpose?
At what age you are continue struggling?
Ọdún wo ló fẹ́ máa tipa ipá máa ṣe wàhálà?
Your colleagues has made it so far.
Àwọn ẹgbẹ́ ẹ wọ́n ti ṣe dáadáa lọ.
And your life live behind the schedule.
Ayé rẹ sì ó ń gbé lẹ́yìn nǹkan tó yẹ kó ṣe.
You are a man truly, but you are a boy.
Ọkùnrin ni ẹ́ lóòótọ́ ṣùgbọ́n ọmọdé ni ẹ́.
You are a boy.
Ọmọdé arákùnrin kékeré ni ẹ́.
You don't know what to do.
O ò mọ tó yẹ kó ṣe.
You don't know where you are going.
O ò mọ ibi tó ń lọ.
Tí ma tó rí ẹ mẹ́ yẹn.
He said, if I see you there again, I've said so, we won't go again.
Èmi náà ti wí bẹ́ẹ̀ àní lọ́mọ. Ẹ̀gọ́ ni ẹ́.
You're a stupid man.
You are gullible.
You're a very gullible man. Oh God.
Ẹ tí o mọ̀ tó ń lọ.
Somebody that does not know where he's going.
O ò fẹ́ràn ìyàwó ẹ tó bí mo ṣe fẹ́ràn ìyàwó mi.
You don't love your wife the way I love mine.
Tó bá ti di ọ̀rọ̀ ìran,
When it comes to vision,
òun náà mọ̀ pé no go area ni.
she knows is a no-go area.
My home first, my future secondary.
Ilé mi àkọ́kọ́, Ìran mi ẹlẹ́ẹ̀kejì.
But I can't allow you to play with my future.
Ṣùgbọ́n mi ò lè jẹ́ ó bá ìran mi ṣeré kéré.
That is what I'm here for.
Nǹkan tí mo wá ṣe gan-an nìyẹn.
Ẹ kéke sá.
I want you to shout.
Jẹ́jẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Let me tell you something.
Ọjọ́ wo lo ò ní jẹ gbèsè mọ́?
When will you stop debts? When will you stop owing?
Wọ́n ní kó o jẹ gbèsè.
They are not saying you should owe.
Agbádá ẹ lò ní ní òkè ẹ.
It's your mantle that will not let you see up the mountain.
Àwọn aláṣẹ CAC wá kí mi lánàá.
The people came to greet me yesterday.
A jọ ń wo iṣẹ́ ìkiri.
We were looking at this work.
Èmi ló yẹ kí n fún ọ ní nǹkan àlejò.
I was supposed to give them something for the visitors, but they are the one giving me money.
Àwọn náà ń fún mi lówó. Èmi ló yẹ kí n fún yín.
I'm supposed to give them.
Wọ́n ní kò sẹ́ni tí ó rí ìran yìí
No, they said there's nobody that will see this vision that will not want to sow a seed.
tí ò ní sow seed. Ah, okay. Local government chairman for that matter.
Even local government chairman gangan
Mùsùlùmí lọ́mọ yẹn.
is a Muslim.
Àwọn ọmọ ló jẹ́ sírú àwa.
He is a son to people like us.
Because he was born, I think, in 1982.
He is a 1982 guy.
So it's my kid.
Ọmọ mi ló jẹ́.
And they know that I must sow seed onto the
Ó sì mọ̀ pé ó yẹ kó ń ṣe sow a seed.
Èmi náà wá wò pé community ni màá fún.
And I looked. I will give him complete.
Mi nídìí irú owó òṣèlú yẹn.
I don't need such money of politicians.
O rò pé bí gbogbo ló ti rí bẹ́ẹ̀ ni.
Do you think it's like that everywhere?
Mo ní òkè mi.
I have my mountain. I have my mountain.
Mo ní agbádá mi tí ó wọ ìpèsè ọ̀run Wá fún òkè mi.
And I have my mantle that will bring the saints from heaven to my mountain and put and make me stand strong on my mountain and make my mountain to stand.
tí ó fi ẹsẹ̀ òkè mi múlẹ̀ tí ó dẹ̀ mú òkè tí ó dẹ̀ mú òkè mi dúró. Ibi ló ti ké.
This is where you're going to shout.
Agbádá tó dúró lókè mi dà.
The mountain that will allow me stay on my mountain, the mantle.
Ṣé ẹ rí ìwọ̀nba ẹ̀yin tẹ́ kó sí mi lọ́wọ́ yìí?
For those of you here,
Màá ná ìwọ̀n.
I will stretch you.
Agbádá tí ó mú mi dúró ní òkè mi.
The mantle that will make me stand at the top.
Agbádá tó mú òkè mi dúró.
The mountain that sustained my top.
Ẹ ti bọ̀ mí lọ́rùn.
Put it into me.
Ó yá yá yá. Báwo ló ṣe pray? Irú àdúrà wo ló ń gbà yìí? Jésù Olúwa.
Àmín fà.
Media, I'm sure you're on live
Media, ṣe wà lórí ìtẹ̀kùn.
because I can still see you are battling with some things there.
Media.
Wọ́n ìrojú tó ẹ. Amen.
Àbí.
And this message is very, very important.
Very important message.
Ẹ bi àwọn tó wáyé táyé ò mọ̀ léèrè.
Ask people that came to this world and nobody knows about them.
Number one,
Àkọ́kọ́,
wọ́n rí òkè wọn.
they didn't see their mountain.
Number two, ọ̀pọ̀ rí òkè ẹ̀,
Secondly, a lot saw the mountain,
but kò ní agbádá ẹ̀.
but there was no mantle.
Bó bá jẹ́ politician,
If you are a politician,
o nílò mantle ẹ̀
you need your mantle
to perform excellence.
láti ṣe dáradára.
Agbófinró ni ẹ́.
You are a police officer.
Law enforcement agent.
You are a lawyer ni ẹ́.
Law enforcement agent.
Law enforcement agent.
O nílò agbádá ẹ̀.
You need the mantle.
Kò sẹ́ni ìdí kó wá di pastor.
You don't have to be a pastor.
Kò sẹ́ni ìdí kó wá di prophet.
You don't have to be a prophet.
Níbi tó wà.
Wherever you are, Mantle ẹ̀ òkè ẹ̀dà.
Where is your mountain? And where is your mantle?
Mantle tó ń lò dà?
Your mantle for your mountain.
Mantle ẹ̀ fún orí òkè ẹ̀.
Oh, look at you.
Ẹ wọra yín.
Ẹ jẹ́ n sọ kíni kan.
Let me tell you something.
Bí mi ṣe wà yìí,
As I am,
bí àwọn ọmọ wòlíì ṣe wà.
as the sons of prophets are,
Ilésanmí máa ń kọrin.
He sings.
Ó ní ẹ̀bùn orin.
He has this gift of songs and he's a prophet.
Wòlíì dẹni. Síbẹ̀, he can never be psalmist of himself.
Still, wọn ò lè máa jẹ́ olórin ara wọn.
Somebody will be his psalmist.
Ẹnìkan wà tó máa máa kọrin.
Somebody must be his psalmist.
Èèyàn kan wà tó láti máa kọrin.
So gẹ́gẹ́ bí akọrin tí ó kọrin fún mìíràn.
For this mighty choir that will sing for the giants.
Mantle ẹ̀ dà?
Where is your mantle?
Mantle ẹ̀ dà?
Where is your mantle?
Ẹ mo fẹ́ lọ change sẹ́mi.
I want to go and change my work.
O nídìí ẹ̀.
You don't need it.
Ntòní agbádá agbára.
What you don't have is the mantle of power.
Kò sílẹ̀ tí ò sówó.
There is no land that has no money.
Ẹlẹ́nu sọ́nsọ́ tí mẹ́ àìmọye ministry tí wàá tán ti sá lọ.
A lot of ministries have come to this Elenu Shosho and they've gone.
Ó ń lè mí wà.
Oh, that is where I am.
Mo ń gba tọwọ́ àwọn àgbà.
I take from the top.
Mo ń gba tọmọ mú.
I take from the succulents.
Mo tún ń gbà lọ́wọ́ ìjọba.
And I'm taking from the government.
The same land,
Lélẹ̀ kan náà,
the same soil,
ní orí ilẹ̀ pẹ̀ kan náà, ní orí ilẹ̀ kan náà.
the same ground. Why tí wò rí gbà?
Why didn't you get it?
Mantle ẹ̀ dà?
Where is your mantle?
Ọmọ mi,
My child,
Ọ̀gá ológun kan ni.
He's a top military person.
Ó wá bí wá pray.
He came here to pray.
I think it's a brigadier.
He's a brigadier.
Àwọn àjọ ń sọ̀rọ̀ lókè.
And we're talking at the top.
Ó sọ nǹkan kankan.
He said something.
Ó níjọ́ tí wọ́n ní fóun fi ṣiṣẹ́ ìwọ̀sí mọ́.
He said the day they will stop to give him dirty jobs,
Ó lóun wà pẹ̀lú
he was with
I think ọ̀gá ẹ̀.
He was with his boss, Or a general.
I think general. Ó ní bẹ́ẹ̀ lolúwa bóun sọ nípa ẹ̀.
And the Lord told him about his boss.
Òun kọ́ bẹ́rí.
He just bowed to him.
Excellency.
So, Excellency, sir,
Pẹ̀lú ìbọ̀wọ̀ fún.
With much respect,
Báyìí ni tọ́lọ́run sọ fún un.
This is what the Lord told me.
Is contradict their law.
Ó lòdì sí òfin,
But God sent him.
Ṣùgbọ́n Ọlọ́run rán sí i.
And he said, God says.
Ó sọ pé Olúwa sọ pé.
To Muslim.
Ó dẹ̀ sọ fún Mùsùlùmí.
And he said, he waited.
And the boss waited to listen. Ó dúró fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ó nígbà tó ń dẹ̀ sọ̀rọ̀ lọ.
By the time he was talking, and the boss started crying.
Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí sunkún. Ó lóun ní sọ́sọ́ sọ́sọ́.
Sọ pé ẹ má bínú sá, ẹ má bínú sá. Ó ní kó o máa sọ̀rọ̀ lọ.
Go inside.
Ó ní máa wọlé lọ.
Ah, Ọlọ́run tó ń ta lónìí.
He said, "Yes, God has taken it."
Àbájọ lọ wọnú mọ́tò.
And they entered the car.
Wọ́n bá gbé lọlé ẹ̀.
And he took him to his house.
Ọ̀nà ó sọ̀rọ̀.
And they talked.
Ó ní daddy.
He said, "Daddy,"
Láti level ọjọ́ yẹn ni ayé wọn brigadier.
from his level, That was the day his life entered the brigadier level.
Ó ní àṣẹ àṣẹ jàṣẹ lọ.
And he said, "No, command is greater than it. Authority is greater than authority."
Mantle.
Mantle.
Lẹ́nu iṣẹ́ ẹ̀.
Where he works, He could use his mantle.
Ó rí mantle ẹ̀ lò. Ó mo rí ìdí tó fi jù báyìí lọ.
I see the reason why you are not where you are not more than where you are.
Ó agbádá ẹ̀dá.
Where is your mantle?
Okay. Mo rí ìdí táyé ò fi sáré.
I see the reason why your life is not moving.
Agbádá ẹ̀dá.
Where is your mantle?
Mo rí ìdí
I see reasons that so many things have turned upside down from you.
tí gbogbo nǹkan fi dojúkodò wọn lọ́wọ́. Ìyà agbádá yìí ló jẹ ọ́.
You are suffering from this mantle.
Bàbá ọ̀kan nínú àwọn aláṣẹ ṣe ìtàn aláàánú ọba mi sọ̀rọ̀.
One of the authority of CAC
Ta ni yóò rìn ọ̀nà yẹn ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn?
Who will walk on this road 2 weeks ago.
Tó wá rìn sí.
I'm going it now.
Tó bá ṣépè fún ọ gan ilé ó mú.
If they curse you, the ground will swallow such people.
Wọ́n ní
He said,
Ọlọ́run ló ní kó wá bí lóòótọ́.
God has told you, it was God that told you to come here for real.
Ẹ jẹ́ á ké gan.
Let us cry.
Agbádá tí yóò mú ayé mi dúró lókè mi.
That mantle that will make my life stand at the top.
Ṣẹlẹ̀ ń tẹ jókòó yẹn mi nìkan.
Those of you seated, I don't know why you are seated.
Ẹ bọ́ sọ- Ọmọ yẹn nìkan ló lè jókòó.
Come here. It's only that child that could sit.
Agbádá tí ó mú mi dúró lókè mi.
That mantle that will make me stand at the top.
Débi òfin ní pa mí lókè tí mo wà.
That I will not be hungry where I am.
Ẹ gbé kọ́ mi lọ́rùn.
Father, grant it unto me.
Ayẹyẹ.
Orúkọ Jésù.
Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Jésù. Olúwa.
Amen.
Láìsí agbádá yìí.
Without this mantle,
Ológun dúdú. Òkè ò ṣe dúró.
The top cannot be, we can't stay at the top.
Look at me.
Ilé ọkọ ẹ yẹn.
That's your husband's house.
Òkè ẹni.
That's your mountain.
Agbádá tí ó sọ ẹ mọ́lẹ̀.
You need the power that will tie you there.
Ìrànlọ́wọ́ ń bọ̀, wọ́n gbọ́n ọwọ́ ẹ̀ síbòmí.
Help is coming, they shift it to another place.
Àṣeyọrí ń bọ̀, wọ́n rán síbòmí.
Your breakthrough is coming, they pushed it somewhere else.
Àánú ń bọ̀, wọ́n fẹ̀gàn pàdé.
Mercy was coming and it was destroyed.
Ẹ wojú mi sábà.
Look at me.
Kò sí ilẹ̀ tí ò sátakò.
There is no land that has no problem.
Bó ló ṣe máa ga lọ bó ṣe tó ń ga yìí?
How will you be going up and up and nobody will say evil about you?
Ọmọ mi yìí.
My son, Where he is,
Níbi tó dúró sí. Ní orí òkè ẹ̀.
At his mountain.
Pásítọ̀ tó alẹ́gbẹ̀ẹ́ gan lógún ẹ̀.
The pastor beside him was his problem.
Ah, gbọmọgbọmọ ni.
Ah, he's a kidnapper.
Olóògùn ni.
Oh, he's an herbalist.
Alágbèrè ni.
Oh, he's a fornicator.
Tó o bá ti ṣe ṣe Olúwa débi kí wọ́n pè ọ́ lálágbèrè.
If you have not done the work of God to the extent that people will call you names,
Kí wọ́n pè ọ́ ní alágbèrè.
that they call you a fornicator,
Ayé ò dánú sẹ́yìn.
Your life is not good in that work.
Ọjà obìnrin là ń ná.
You are trading the business of women.
Bí ẹnikẹ́ni yóò bá ṣe rere nínú ìpè yìí,
For anybody to make it in this calling, You women will work with you.
obìnrin yóò bá ṣe. Àwọn ọmọ lọ́rọ̀ pé ń dàtọ̀ wọn lẹ̀ fún Jésù.
Do you think who are those that gave theirs to Jesus?
Àwọn obìnrin ni.
They were women.
Àwọn ọkùnrin ní ọkàn má gbélébù.
It was men that nailed him to the cross.
Òwò tí ó bá sọ sí dínú sẹ́rànṣẹ́,
If a business that succeed in this ministry, Women will be close to you.
obìnrin yóò sún mọ́. Ìpàdé tá à ń ṣe lọ yìí,
This program that we are doing,
ẹni tó fún wa ní tó tóbi jù
the person that gave us the most for this meeting is a woman.
fún ìpàdé yẹn, obìnrin ni. Microphone tí mo mú lọ lánàá, four hundred thousand Ìṣẹ̀lẹ̀ o.
The microphone I held yesterday, not this one, It's a woman that bought it.
Obìnrin ló rà. Single handedly.
Obìnrin kan,
400,000.
400,000 Fún igi kan.
Just a stick. Ah, tí wọ́n bá ti dìde sí, yóò wá bá mi.
When they stand against him, he will come and meet me.
Daddy mi. Ìgbà tó wá dé, èyí tó bá bá wa láì tí sọ fún mi lèmi fi minister.
When they came, without him telling what he come for, I will minister with that problem.
Fatherly position is not by age but by grace.
Ipò bàbá kì í ṣe nípa ọjọ́ orí ṣùgbọ́n oore ọ̀fẹ́ ni.
A tún wò mí.
He will look at me.
A ní mi ní béèrè mọ́.
Say, "I don't have any question anymore."
A ní èyí tí mo bá wà lẹ́ ń sọ.
You are talking about what I've come for.
Mantle.
Agbára. Man.
Mo sọ fún mo ní Olúwa ni wọn ló gba gbogbo bí.
The Lord said you will take all this place.
Ilé pásítọ̀ ní ìsìn àti fẹ́ rà.
The pastor's house we want to buy.
Fúnra ẹ̀ lọ́wọ́ báyìí.
He came to meet you himself.
Mo lọ minister mẹ́.
I went to minister there.
Mo ní Olúwa ní gbogbo bí àwọn alá ní o.
The Lord said, "All this place is for us."
Bí mo ṣe lọ tán, pásítọ̀ lọ bá.
As I left, Pastor came to meet him.
Wòlíì ti sọ pé
"Your pastor has said,
ẹ jọ ǹjẹ́ ò ní ẹ tètè sọ fún wa ká tètè mọ.
when do you want to come and pay for it? So let you tell us on time so we can move.
Ká lè mọ wálẹ̀ níbi tí
So we can look for land somewhere else."
Lẹ́yìn tó sọ pé Babaláwo tó lálágbèrè ni.
For the person that has said is an herbalist. He said he's a fornicator.
Tó lólóògùn ni.
He said he's an herbalist.
Ìwọ ń sunkún tiẹ̀.
And you are crying.
Ó níbí lónìí yẹn.
You don't have anywhere to go.
Agbádá
You need the mantle
tó mú mi dúró lókè mi.
that will make me stay at the top.
Òkè rẹ ní òmìrán.
Your mountain has a giant.
Láìsí agbádá, ò ní lè lé.
Without the mantle, You can't drive him away.
Joshua sọ fún Kélẹ̀.
Joshua told Caleb, "This mountain you are asking of, there are lots of mountains."
Òkè tó ń béèrè yìí, àwọn òmìrán ló ń gbé bẹ̀. Kélẹ̀ ní fi yẹn lẹ̀.
He said, "Leave that.
Agbádá ń bẹ pẹ̀lú.
I have the mantle with me."
Má bá mi dá sí i.
Don't say anything.
Mo ní agbádá tí yóò lé òmìrán.
I have the mountain. I have the mantle that can use, that can kill the giants.
Tí yóò tó pa òmìrán. Joshua ní tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run Ísírẹ́lì kó máa bẹ́ẹ̀.
Joshua said, "If that be the case, the God of Israel will go with you."
And Caleb possessed the mountain.
And Caleb gba gbogbo ìgbè yẹn.
Mo fi gbàdúrà.
I want you to pray.
Agbádá agbára
That mantle of power that will give me my mountain.
tí ó gba òkè mi. Ẹ yọ̀ǹda ẹ̀ lọ́sàn-án yìí.
Grant it to me this afternoon.
Ọ̀yọ̀yọ̀.
Orúkọ
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Jésù Olúwa.
Amen. Fine.
Ibi ni wàhálà wà.
This is where the problem lies.
Ẹ jẹ́ á pray.
Let us pray.
Ẹ dúró náà.
Wait.
Ṣé tí mo sọ yé?
I hope you understand what I'm saying.
Ṣó yé àtọ̀?
Do you understand it at all?
Ẹni tí ò yé kó wave ọwọ́ ẹ̀.
If you don't understand, I want you to wave up your hand.
Kò yé.
You don't understand.
Ọ̀rọ̀ mi ò yé.
You don't understand.
Tí mo minister yẹn ò yé.
This is what I'm saying. You don't understand.
So o gbọ́ Yorùbá ni àbó gbọ́ ohun tí mo sọ?
Can you? He doesn't understand.
How can we do it?
Báwo la ṣe fẹ́ ṣe é?
Ẹ ayé yín. Ayé yín.
You will understand.
Amen.
Amen.
Ẹ wojú mi sá.
Look at me.
Òkè ẹ nílẹ̀ tí wọ́n yàn fún ẹ láti ṣe rere.
Your mountain is the land that you have been assigned to make it in life.
Ilẹ̀ ìṣe rere ẹ.
Is your land of breakthrough.
Òní ń pè ní òkè ẹ.
That is your mountain.
Now, èèyàn lè mọ̀ mọ̀ bẹ̀.
Listen, you might not know the place.
O tún wá lè mọ̀ bẹ̀.
You can even know the place.
Kò tún wá sọ pé àṣẹlẹ̀ tí wọ́n ní kí n wá rè.
And you are saying, "Is this the land I'm asked to come?"
Bẹ́ẹ̀ ni.
So is it.
Gbogbo ilẹ̀ tó ní ìlẹ̀dú.
Every land that has a good
That have a good soil.
That has a good soil,
Ní igbó wà.
That's where the bush is.
Gbogbo ilẹ̀ ìlẹ̀dú.
Every land that has fertility, a lot of time, There are lots of strings, thorns in it.
Ní ọ̀pọ̀ ìgbà ní ẹ̀gún wà. Gbogbo ilẹ̀ ìlẹ̀dú.
Every fertile land, most times, There are giants in it.
Ní ọ̀pọ̀ ìgbà ní òmìrán wà. Caleb ló ń sọ̀rọ̀ fún Joshua.
Caleb was talking to Joshua.
Ó ń béèrè ilẹ̀ rẹ̀.
He was asking for his land.
Ó béèrè òkè rẹ̀.
He was asking for his mountain.
Ó ní òkè.
I have a mountain.
Ẹ̀yin ọkùnrin, níbo ni òkè yín wà?
Men, where are your mountains?
Nígbà tó fẹ́ sanwó léèwé tó san half, tíyàwó ẹ̀ san half.
When you want to pay school fees, you are paying half, your wife is paying half.
Níbo ni òkè ẹ wà?
Where is your mountain?
Nígbà tó fẹ́ sanwó lé.
You want to pay for your house rent.
Tíyàwó ẹ lọ́dọ̀ ẹgbẹ́, tí wọ́n náà lọ́dọ̀ ẹgbẹ́.
Your wife went to the senior ones and you went to your senior ones.
Ọjọ́ ẹ̀ ti ń lọ.
That's your time is going.
Ọjọ́ orí ẹ̀ ti ń lọ.
You're getting older every day.
Èyí tó burú jù ni pé
The worst of it is
wọ́n kọ lẹ́tà ayé ẹ̀ padà sẹ́yìn.
They didn't write your life letter backward.
Wọ́n kọ síwájú ni.
They were writing it forward.
Àti lọ ẹkú gẹ̀ngẹ̀rẹ̀.
But you are about to go.
Kí ló fi lẹ̀?
What will you drop?
Tó yáwó yìí.
You have borrowed money.
Owó yíyá yíyá. O tún yáwó jẹun.
You are even borrowing money to eat.
Ẹni tí ayé wọn kó mi ríra jù láyé
The life that one hates more is the person borrowing money to eat.
lẹ́ni tí ń yáwó jẹun. Wọ́n ní gbogbo ohun tí ò yẹ kéèyàn yáwó ṣe.
For all the things you are not accepted to borrow money for is for money, is for food.
Oúnjẹ ni ò yẹ kéèyàn yáwó jẹ. Look at me.
Wọ́n wò mí.
Ẹ Pastor Díẹ̀mí léèrè.
Pastor Deyemi asked him
Lọ́jọ́ Sunday, I drink guava juice.
on Sunday, Mo mu guava juice.
Mi jẹ́ nǹkan.
I didn't eat anything.
Àná, I took a cup of coffee.
Yesterday, Mo mu cup coffee kan.
Mi mú kankan. Mi jẹ nǹkan kan.
I didn't eat I didn't eat anything.
The same thing today.
Lẹ́yìn náà.
Bí n ó dẹ̀ ṣe di Sunday
And that's how I'm going to do till Sunday.
I didn't eat.
Mi ò jẹun.
Ẹ̀yin lẹ́ ń jẹ màálù, lẹ́ ń jẹ gbogbo ẹ̀.
You are the one eating the cow, eating everything.
I didn't eat.
Mi ò jẹun.
Ṣé kí mọ́tà yìí?
Don't let me deceive you.
Throughout yesterday, inú mi ò dùn.
Ti gbogbo àná, I wasn't happy until in the midnight.
Until tó dòru tí mo jáde ta tí òróró mi rí èrò.
As I came outside and my oil saw the crowd and the oil stood up itself.
Òróró dìde fún rẹ̀. Ẹ̀yin wo lẹ wá ń sọ̀rọ̀? Ẹ̀yin tẹ́ wá ń sọ̀rọ̀, ẹ̀ka hallelujah. So wá ní. Wọ́n ti sí ọlẹ̀. Ìṣòro yẹn ti bad jù.
That vigil was bad.
Mo ṣe wọlé tí wọ́n dúpẹ́, Olúwa ó ṣe, Olúwa
As I entered, I'm thanking God.
Olúwa nínú mi tí bẹ̀rẹ̀.
The Lord said, "I haven't started."
Mo Mo ṣẹ̀ fẹ́ dé ni.
I'm just about to come.
Àwọn àlejò wa tó wà ní guest house.
Even our visitors at the guest house,
Wọ́n ì dìde lórí bẹ́ẹ̀ni, mo ní ẹ̀ dìde ní.
they are still sleeping.
Ah, wọ́n ní àdúrà yẹn le.
So that prayer was tough.
Ah ah. Wọ́n ní mo ti pe ọmọ mi.
I've called my daughter.
Son.
I've called my son.
Wọ́n láwọn ti pè US.
I called him in the US.
Ah, wọ́n ra milk fọkùnrin yóò.
I said, "You buy milk for this man."
Mo ní no wonder, mo ní mo rán 100,000 kan sí.
No wonder I saw 100,000 now for milk.
Milk. And you are begging for food.
Ìwọ tẹ̀ ń bẹ̀bẹ̀ fún oúnjẹ.
Milk.
Milk.
100,000.
Lọ ní kí n fi 100,000 rà.
And you are say,
Ìwọ dẹ̀ ń sọ pé,
"Madam mi, àbí mo rí 1,000?"
"My brother, please, can I see 1,000?"
Màá wọ ẹ kó nípele yẹn lónìí.
I will take you out of that stage today.
Ìpele àǹtí mi, ẹ raise mi.
In the stage of my sister, please raise me.
Ó máa kó ìpele yẹn.
You are going to leave that today.
Ìpele uncle ẹ̀yin náà mo wá rí.
And the stage of uncle is you have come to see.
Tí n bá lọ rí anybody,
If I'm going to see anybody, it's either I want to give that person money or I want to talk to that person, not to ask them for money.
it's either kí n fún lówó tàbí kí n fẹ́ bá sọ̀rọ̀. Kì í ṣe láti wá owó lọ́wọ́ ẹ̀. Torí mo ti rú n ti ń gba owó lọ́wọ́ àwọn alágbára.
Because I have stirred up what takes money from the mighty.
Even láì béèrè.
Even without me asking,
Ẹ ké gan.
I want you to shout.
Ẹ̀yin ọmọ yẹn, pray.
These children, I want you to pray.
Ẹ kó mẹ Mi kọ́ ni mi.
I want you all to stay here.
Ibi ni ẹ dó sí.
Come and stay in front of me.
Ibi ni kẹ́ dó sí.
Come and stay in front of me. Come, come, come.
Ẹ wàá lùlù mi o.
You are not here to drum.
Ẹ wá ní àyànmọ́ yín ni.
You come here for your destiny.
Èèyàn kì í bá mi rìn kò mọ́ dà fún.
You can't walk with me and you won't have a better life.
Wọ́n ń pè mí bàbá yín lólógùn.
If they call me your father an herbalist,
Tí àwọn bá tí ì pè ọ́ lólógùn, ayé rẹ̀ ò dáa.
if they have not called you an herbalist, your life is not good.
Sẹ́yìn pé ẹ dá àwọn wòlíì mọ̀.
You know prophets.
Ẹ máa ń káàkiri ọ̀dọ̀ wọn.
You go, but you go.
So níbi tó dé yìí, ọwọ́ mi ti tẹ̀ ọ́.
Where you are, my hand is on you.
Àyànmọ́ ẹ gbọ́dọ̀ fún.
Your destiny must speak.
Èmi kì í bẹ́ẹ̀ tí ayé rẹ̀ ò nítumọ̀ rìn.
I don't work with people that their life has no meaning.
Torí tí wọ́n bá ti rí ẹ, níwọ̀n tí wọ́n mọ̀ pé wà pẹ̀lú mi, Wọ́n rí mi.
Because when they see you, they then to know we are with me. They have seen me.
Tí wọ́n bá rí mi, wọ́n rí ẹ.
When they see me, they are seeing you.
Ògo tó wà nù ayé mi,
The glory in my life, is it in your life?
ṣó wà nù ayé ẹ? Èmi ò dẹ̀ nígbà.
And I will not agree.
Orí burúkú tó wà nù ayé kó wà nù ayé tèmi.
Because the bad evil in your own life to enter my own. No.
Agbádá òkè mi dà?
Where is my mantle for the top?
Òkè mi rèé.
This is my mountain.
Agbádá ọ̀run dà?
Where is the mantle from heaven?
Òkè mi rèé.
This is my top.
Agbádá ọ̀run dà?
Where is the mantle from heaven?
Ọ̀yàyà. Ẹ sọ̀rọ̀. Òkè ayé mi rèé. Agbádá ọ̀run dà? Ẹ sọ̀rọ̀. Jésù ọlá.
Àmín fà.
Ancient mantle
Agbádá agbára
for current vessel.
Fún ìgbà fún àkókò yìí, Fún èlò ìsinsìnyí.
èlò ìsinsìnyí. We need it.
A nílò ẹ̀.
Ẹni tí mo fún wọn proof lóru.
I was giving them proofs in the night.
Ilé sọ mi proof ni mo fún wọn Gbogbo agbódàrú.
I was giving them proof, and the whole crowd was scattered.
Agbádá tí Ọ̀ṣọ́fà lò.
That mantle that Oshofa used,
Agbádá tí Orímọládé lò.
That mountain that Orimolade used,
Agbádá tí bàbá Apostle Ayọ̀ Babalọ́lá lò.
That mantle that Baba Apostle of your Babalola used,
Agbádá tí John Wesley lò.
That mantle that John Wesley used,
Agbádá àwọn Kathryn Kuhlman.
That mantle of Kathryn Kuhlman, That mantle of Kenneth Hagin,
Agbádá àwọn Kenneth Hagin. Agbádá tí àwọn Oral Roberts lò.
That mantle that Oral Roberts and co used At a tender age, And they shook the world.
At tender age. Wọ́n dẹ̀ mì ayé. Oral Roberts bẹ̀rẹ̀ sí mì ayé.
Oral Roberts was 26 when he started to shake the world.
Age of 26 years. The fame still there till now.
Ó ṣì wà bẹ́ẹ̀ ti sè.
The fame still there.
Ọ̀rọ̀ yẹn ṣì wà bẹ́ẹ̀ ti sè.
Kí ló dé tí gbogbo ilé yẹn ń dàgbà bí ẹrú?
Why are everybody in your house growing like slaves?
Kò tí a sẹ́ni kankan tẹ́lẹ̀ fi yẹn gan léyìn.
Nobody that can showcase in your family.
Gbogbo yín léwé yín rọ.
All of you, your leaves have withered.
Ògo àbíkú.
Is the glory of the dead.
Kí ló ń ṣe yín?
What is wrong with you?
Christianity is not a stupidity.
Christianity kò ń ṣe pé kó rí èèyàn má pé.
Being a Christian does not mean that you can become moron.
Torí pé o jẹ́ Kristẹni òkú yẹn ò ní mọ̀ pé kó wá sọra rẹ̀ di nǹkan míì.
Kí ló ń ṣe yín?
What is wrong with you?
Ó máa pinnu ẹ̀ ní.
I want you to start it now.
Àárọ̀ yìí láàárọ̀ yìí jẹ́.
This morning, I'm going to minister in the evening.
Mo tún máa minister nírọ̀lẹ́. Agbádá tó tó gbé mi fò.
That mantle that can make me fly.
Look at me, look at me.
Ẹ wò mí, ẹ wò mí.
Bàbá aláṣẹ CAC nígbà tá a jọ ń yíká.
I were working with a man of the authority at UCAC.
Wọ́n ní òní.
They said my name.
Nǹkan Ọlọ́run bàbá mo fẹ́ fún ọ.
I want to give you something for Ọlọ́run àwọn bàbá wa.
Iṣẹ́ tí mo rí.
This work I'm seeing, I will go home.
Màá lọ lé. Èmi, ìyàwó mi, àtàwọn ọmọ mi.
Me, my wife, and my children.
A ó jọ ṣe meeting.
We'll do a meeting.
Kí la ó ṣe fún iṣẹ́ yìí?
What are we doing for this work?
It is project people invest on, not idea.
Is a project táwọn èèyàn ń fi owó lé, kò ń ṣe pé ọgbọ́n orí.
Èmi náà lá idea.
I have an idea.
Mo lá idea láti ṣe nǹkan bẹ́ẹ̀.
Èmi náà lọ́gbọ́n orí, a fẹ́ ṣe nǹkan kan.
Àwọn èèyàn ò ní fẹ́ lówó.
Will they give you money?
Ntí wọ́n fẹ́ kówó lé dà?
Where is the thing they want to put the money on?
Mo fi pariwo gan.
I want you to shout.
Agbádá tí ayé mi nílò
That mantle that my life needs
ní àkókò yìí láti ṣàṣeyọrí.
at this time For you to make it.
Ẹ yọ̀ǹda ẹ̀.
Father, grant it unto Orúkọ Jésù.
Ayọyọ. Jésù. Ìlà. Jẹ́ kí n fún wòlíì lórí ọ̀fẹ́. Kó fi òróró ẹ̀ yé la. Mo máa pé kò ní lọ́bi kankan lálẹ́.
He's not going anywhere this night.
Alẹ́ àná la rí.
We didn't see him last night.
Bóyá mummy ni ò jẹ́ wá.
Maybe he was.
So, kò ní lọ́bi kankan lálẹ́.
He's not going anywhere tonight.
Àjọṣe òru yìí ni.
We are going to do it together.
Bọ̀ rántí.
Remember,
O gbọ́dọ̀ gbádùn pàdé kọjá.
you can't go through this meeting and there's no sign.
Kó má sí àmì. So lọ́lọ́run ò sí bí ni?
Will you say there's no God here?
Àbó sọ pé wọ́n wá?
Or you say you are not here?
So sọ pé o sùn gbà náà ni?
Will you say you are sleeping?
Ibo ló sọ pé o lọ?
Where will you tell people you have been to?
God bless you.
Amen.
Ẹ jẹ́ á pàtẹ́wọ́ yẹn dáadáa fún Jésù.
Let's clap our hands for Jesus.
Ẹ jẹ́ á pàtẹ́wọ́ yẹn dáadáa.
Let's clap for Jesus.
Amen.
Amen.
Ìmọ́lẹ̀ ńlá ni wọ́n tàn sí wa láàárọ̀.
They have given us a great light this morning.
Tí a bá kùnà tá a lè dá nǹkan kan sínú ẹ̀
If we fail and cannot do anything,
tó jẹ́ kí àtùpà ẹ ní gidi
but for your lamp to have meaning,
nígbà tí ìmọ́lẹ̀ yẹn bá kọjá sí òkè tó ga kọjá títí ẹ,
when that light, bright brightness pass you by to a top mightier than yours,
Títí ẹ ò lè sopọ̀ mọ́.
Your own cannot tie to it.
Kí ìmọ́lẹ̀ ó kan ìmọ́lẹ̀.
For light to show light.
Ò ní pìtàn asán lórúkọ Jésù.
You will not say an evil history in Jesus' name.
Ẹ jẹ́ á nawọ́ wa sí bàbá.
Let's stretch our hands to our Father.
Bàbá, iná yóò tí ì tó.
Father, this fire is not enough.
Ẹ sọ̀kalẹ̀ ju ti gbàanì lọ.
Give him more than before.
Ẹ sọ̀kalẹ̀ ju ti gbàanì lọ.
Father, give him more than before.
Ọlọ́run àwọn bàbá wa, sọ̀kalẹ̀ ju ti gbàanì lọ.
God of our fathers, oh yeah, come down.
Ó yá. Iná sí, orí ọ̀fẹ́ sí, àṣẹ sí, ìmísí sí, ìdáwọ́lé ọ̀tún, òróró kún òróró, iná kún iná, àṣẹ kún àṣẹ, agbára kún agbára.
Iná yóò tí ì tó.
Gbọ́ àdúrà, Jésù Olúwa wa.
Amen.
Ìpele tá a wà yìí, ìpele tá a wà yìí,
The step we are, I beg of you.
mo bẹ̀ ọ́, mo bẹ̀ yín ẹ̀yin mummy, mo bẹ̀ yín ẹ̀yin daddy.
I beg you, mommies. I beg you, daddies.
Àwọn òkè rẹ tó sọnù lánàá ló sọ ọ́ dalágbe lónìí.
That's your mountain that you have lost yesterday. I turned you to beggars today.
Ká ní kó kọ́ iṣẹ́ yẹn yọrí.
If you are able to finish that work, if you are able to have finished that studies, you know what you will have been now.
Ká ní kó ka ìwé yẹn yọrí. Ìwọ náà mọ ohun tó bá ti jẹ́ báyìí. Eléyìí tó fi ń lokun rẹ ní poro ní poro.
The one you are using your strength in a very little way.
In another man's business.
Nínú iṣẹ́ oníṣẹ́.
If you invested that strength on your own vision,
Ká ní kó o fi gbogbo agbára ṣe iṣẹ́ yẹn ni.
Your original life will manifest with ease.
Ògidì ẹ á jáde láìsí ewu.
And there will be enviable turnaround.
Àwọn èèyàn sì máa jẹ́
Jowú àyípadà tán bá rí láyé rẹ̀.
The what you are seeing in your life.
Ẹ nawọ́ yẹn báyìí.
I want you to stretch your hands like this.
Mo fẹ́ kẹ́ ké.
I want you to cry.
Òkè mi tó yẹ kí n gbà lónìí.
That's my top that I'm supposed to take.
Tó yẹ ń gbà lọ́dún yìí.
That I'm supposed to take this year.
Tí mi fi ní fọdún tó ń bọ̀ ságbé.
That I will not beg for next year.
Ẹ wọ̀ mí lágbádá tó tó gbà.
Father, give me that power that can enter it.
Ẹ dá agbádá tó tó gbà sí mi lọ́rùn.
Give me the mountain that can take it from
Ó yá. Òkè mi tó yẹ ń gbà lọ́dún yìí, lóṣù yìí, tí mi fi ní fọdún tó ń bọ̀ ságbé. Ẹ wọ̀ mí lágbádá tó tó gbà. Agbádá tó tó gbà. Bàbá, ẹ gbé wọ̀ mí. Ayérayé, gbé wọ̀ mí. Ẹ béèrè. Agbádá òkè mi tó yẹ ń gbà lọ́dún yìí, lóṣù yìí, lóṣù kejìlá, lóṣù kọkànlá, tó yẹ ń gbà lọ́dún 2023, tí mi fi ní fi 2024 ságbé. Ẹ wọ̀ mí lágbádá tó tó gbà. Ha, jọ béèrè, jọ béèrè, jọ béèrè. Gbọ́ àdúrà.
Hear my prayer.
Jésù Olúwa wa.
In the name of Amen. Father.
Mo fẹ́ kẹ́ ẹ fi ìtara kún ìtara yín.
I want you to add strength to your strength.
Mélòó nínú wa ló bá ìtàn ògo nílé wọn?
How many of you met the story of glory in your family?
Ṣùgbọ́n ìtàn ìtiraka kárí.
But that of
Struggling.
Saul struggling was what we saw.
Ẹ jẹ́ n bi yín léèrè.
Let me ask you a question.
Majority wa tó wà níbí, àgbẹ̀ bàbá ọ̀pọ̀ wa máa jẹ́.
Majority of us here, Sir?
Àgbẹ̀, farmer.
Farmer.
Oníṣẹ́ ọwọ́.
Majority of us are farmers.
A ní bàbá wa.
It's our fathers
Parents, àtòǹṣe ọwọ́.
and people that are learnt work.
Wọ́n ní ìtàn ìtiraka.
They were all struggling.
Wọ́n ní ìtàn ìgbìyànjú.
They have stories,
But kò sí ìtàn ògo.
but there's no story of glory.
Mo mọ sẹ́sẹ̀ ò tó.
It's not that I know how to do it. It's not enough.
Ṣé kí n má tàn yín?
Don't let me deceive you.
Tó bá mọ iṣẹ́ tó ń ṣe é ṣe, tó mọ̀rọ̀ ọbẹ̀ gbà.
If you know the kind of work you are working and you don't know how to take the wealth, you will be an instrument for those that are working there.
Wàá jẹ́ irinṣẹ́ fún àwọn tó mọ̀rọ̀ gbà. That's just it.
Bó ṣe rí nìyẹn.
Torí ọrọ̀ inú iṣẹ́ yẹn,
Because the wealth in that work
agbádá yìí ló lè gbà á.
is the mantle that can take it.
Òun ló lè gbà á.
Is the mantle that can take it.
Torí everything tẹ́ ẹ pè ní ṣòro,
Gbogbo nǹkan, everything you have called problems, inside of it is where the wealth is.
inú ẹ̀ lọ́rọ̀ wà. Ohun tó ṣòro bẹ̀ lẹ́ máa mú kúrò.
Is the difficult one you will remove.
Eléyìí tó máa ṣẹ́kù, òun ní ọrọ̀.
The one that is remaining is the wealth.
Èérí ara wúrà ò yí padà.
The marks of stone, of gold, has not the filthiness of the gold has not removed, does not change it to be gold.
Yes, the filthiness on the gold or the dirty on doesn't change it to be a gold.
If you want to get the pure gold, there must be enough fire
Tẹ bá fẹ́ gba iná láti pọ̀ fún a fẹ́ gbé góòlù gidi jáde.
that will foment and remove the dirtiness.
Iná yẹn ló máa yọ gbogbo èérí ara gold.
And bring out the beauty.
Ó máa gbé ògo.
Ẹ nawọ́ yẹn báyìí.
Raise up your hands.
Ẹ nawọ́ yẹn báyìí.
Raise your hands.
Ẹ nawọ́ yẹn báyìí.
Stretch your hands.
Mo fẹ́ kẹ́ ké.
I want you to shout.
Àní òkè mi tí mo ti ń gbọ́ ìran rẹ̀,
That's my top that I've been hearing about, that I've been dreaming about.
tí mo ti ń lálàá rẹ̀. Ẹ wọ̀ mí lágbádá tó tó gbà.
Give me the mantle that is enough for it.
Kí ìran ìgò má bàa já sásán lórí mi.
So that this vision will not be in vain on me.
Kí àlá ògo mi má bàa di asán.
So that my dreams of glory will not be empty.
Ẹ wọ̀ mí lágbádá tó tó gbà.
Give me that mantle that
Ó yá. Ẹ jẹ́ gbàdúrà.
Pray.
Bàbá, ẹ wọ̀ mí ní agbádá tí àlá mi ó fi ṣẹ.
Father, put unto me the mantle that my dreams will come through.
Ẹ wọ̀ mí ní agbádá náà tí ìran mi ó fi ṣẹ.
Give me that mantle that my vision will come to pass.
Tásọtẹ́lẹ̀ ògo fi ṣẹ mọ́ mi lára.
So that it has been said upon me will come to pass.
Ẹ jọ̀ọ́, ẹ béèrè.
Father, give it unto me.
Ẹ béèrè.
Ask.
Gbọ́ àdúrà.
Yeah, I pray.
Jésù Olúwa wa.
Amen. Fire.
Mo fẹ́ ká kọrin pẹ̀lú ìtara tó le.
I want us to sing this song with zeal.
Ẹ̀yin instrumentalist, mo bá yín yọ̀ púpọ̀.
I'm so happy with you, instrumentalists.
Tí wọ́n sọ pé sẹ́ni gbowó yín ni.
Said, well, it's not about your money.
Ṣùgbọ́n bàbá ń pè yín sínú ìmúṣẹ ìran yín.
His father is calling you to the vision.
Òun mo ṣe ni mo bá yín yọ̀.
So I'm happy.
Wọ́n lò yín nílò pé ṣe gbowó náà mọ̀ náà fẹ́ gbà.
They are not being used as you are not coming to money.
That is, tíṣẹ́ ìbá ńlá àgbáyé já nínú private jet, ẹ̀yin náà ní àyè tiyín.
If this work is going through the world, in the private jet, you have your space there.
Ṣé kí n má tàn yín?
Don't let me deceive you.
Kò sí ohunkóhun tó yí wòlíì ká tọ́lọ́hun lè lò fún ìyanu àfẹ́lẹ́ tó bá sọ̀rọ̀ ẹ̀ nù.
There is nothing that is surrounding the prophet that God cannot use for miracle unless the one that has thrown him or herself away.
Even gateman, gateman.
Even the gate
Bàbá Ọ̀rẹ́kọ̀yà ọlọ́gbà ni o.
Baba Orekoya was a gate man.
Ṣùgbọ́n Ọlọ́run lò ó torí pé agbádá yẹn ó fara yí.
And God used him because Because that mantle was rubbing on him.
Àtẹ́wọ́ yín á lé.
I want your clapping to be loud.
Àtẹ́wọ́ yín á lé.
I want you to clap loudly.
Àtẹ́wọ́ yín á lé.
Your clapping will be loud.
Mo fẹ́ gbàgbára o.
Baba Kasat.
Ọlọ́run gbé mi wọ̀ ojú ẹ̀ lọ.
I want power.
Mo fẹ́ gbàgbára o. Ọlọ́run gbé mi wọ̀. Mo fẹ́ gbàgbára.
Fẹ́ gbàgbára o, Ọlọ́run.
Mo fẹ́ gbàgbára o. Ọlọ́run gbé mi wọ̀. Mo fẹ́ gbàgbára.
Gbàgbára o, Ọlọ́run gbé mi wọ̀.
Mo mà fẹ́ gbàgbára o. Ọlọ́run gbé mi wọ̀. Mo fẹ́ gbàgbára.
Fẹ́ gbàgbára o, Ọlọ́run gbé mi wọ̀.
Mo fẹ́ gbàgbára.
Fẹ́ gbàgbára o, Ọlọ́run gbé mi wọ̀.
Mo fẹ́ gbàgbára.
Fẹ́ gbàgbára o, Ọlọ́run gbé mi wọ̀.
Agbára ńlá. Mo fẹ́ gbàgbára.
Fẹ́ gbàgbára o, Ọlọ́run gbé mi wọ̀.
Mo fẹ́ gbàgbára.
Fẹ́ gbàgbára o, Ọlọ́run gbé mi wọ̀.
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 Ẹ dáwọ́lé mi ò bàbá.
Ọlọ́run gbé mi wọ̀.
Ìmísí agbára sí mi.
Ọlọ́run gbé mi wọ̀.
Ẹtúná ayé mi dá.
Ọlọ́run gbé mi wọ̀.
Ẹdùnrú agbára lé ọ lórí.
Ọlọ́run gbé mi wọ̀.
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 Amen. Ẹ gbọ́ àdìtú yìí.
Hear this.
Bá a ti ń kọrin yẹn lọ.
As we were singing, the Lord said,
Olúwa wípé ọrọ̀ ìran òǹkálukú wà lọ́wọ́ òmìrán ìran wọn.
The wealth of everybody is in the hand of the giant of your destiny.
The wealth of everyone's family,
For every family,
Their wealth is in the hand of the giant of their family.
Your wealth is in the giant of your destiny.
Ọ̀rọ̀ tán gbà ní ìran mẹ́ta, ìran méje sẹ́yìn.
For those that take it
Agbádá tó tó gba òmìrán yìí, tó tó borí òmìrán yìí, tó tó gba ọ̀rọ̀ tó mìíràn ìjókòó lé lórí, lórúkọ Jésù, ìwọ la yọ̀ǹda rẹ̀ fún.
the power, the power that can overcome, that power. Amen. I receive it.
Àní ayọ̀ǹda agbádá agbára yẹn fún ọ.
Amen.
Ó yá, gba agbádá náà, gba agbádá náà, gba agbádá náà. Má jẹ́ ń tẹ́.
Don't be deceived.
Àwọn òmìrán yìí ń ṣàṣeyọrí, wọn fẹ́ lọ.
This giants are making it. They don't want to leave you.
Sọ wọ́n da láṣetì lórí tiẹ̀.
They turn them to people that will not make it on you.
Àwọn òmìrán yìí rọ́wọ́ mú.
This giant have time.
Kódà ọ̀pọ̀ náà wọn á máa lérí mọ́ ọ nínú ẹ̀mí.
Some of them will even be nagging with you in the spirit.
Mi ṣàṣetì lórí ìran rẹ rí.
I have not make it. I have not failed.
Àwọn bàbá rẹ gan, èmi mo gbẹ́sẹ̀ lé ohun tó yẹ kán jẹ́.
Your fathers. I was one that put their legs, my hand legs on them.
Ṣùgbọ́n bí ìwọ bá ní agbára, tó bá rí agbádá ìgbà, wàá gbà á, wàá borí òmìrán, wàá gbà padà.
But if you have power, if you can take this man, you will take it. You will overcome this man. You will take it back.
Kò wá ní jẹ́ tìran kan mọ́.
It was not for one generation alone.
Á wá jẹ́ ti ìran dé ìran.
It will be generation to generation.
Nígbà tó bá wá jẹ́ ti ìran dé ìran tán, ayé rẹ̀ á wá di ohun táwọn èèyàn fi máa béèrè.
Baba, from generation to generation, your life will be something that people will be used to ask.
Mo fẹ́ kó ní ìpinnu pé
I want you to have a decision.
mo kó pé wàá ní mo fẹ́ lapa débi pé ìran méje ò ní lè change orúkọ lé wa.
I want to make it that the seven generations in my family cannot change the name.
Wọn ò ní lè change surname wọn.
They will not be able to change their surname. Yes.
Wọn ò ní lè change.
They will not be able to change their surname.
Kí ló dé tí wọ́n lè change yẹn?
Why can't they change it?
Torí pé orúkọ yìí ní agbádá kan tí ọ̀run ń tì lẹ́yìn, tí Ọlọ́run fọwọ́ sí débi pé bí wọ́n bá pè mọ́ Ọlọ́run lára, á ṣe ohun tí ò ṣe tán àti ṣe.
Because that name has a mantle that heaven is that God has signed on. If they call it on God, it will do that that cannot be done.
Abrahamu dàsán ìwà tó ìwà láyé?
Abraham is not alive.
Ṣé Babalọlá sì wà láyé? Bọ̀ agbádá kan so mọ́ orúkọ yẹn tó jẹ́ wọ́n sí mọ́ bọ̀ agbádá ìwà.
Babalola is still alive. But a mantle is tied to that name. They are not more around, but their mantle is still working.
Tó ń ṣe iṣẹ́. Agbádá kì í bá ẹ̀mí ṣiṣẹ́.
Mantle does not work with the spirit.
Ó máa ń bá Ọlọ́run ṣiṣẹ́ ni.
It works with God.
Torí orúkọ tọ́lọ́run jẹ́ nínú ìran yín nìyẹn.
Because it's the name of God in your family.
Orúkọ tọ́lọ́run jẹ́ ní CAC lọ́lọ́run Babalọ́lá àti àwọn akọni bíi ti Babalọ́lá.
It's the name of God in CAC Babalola and as Babalola, and the road will open.
Ọ̀nà á dẹ̀ máa là. Lábánì bá pa Jákọ́bù jẹ.
Laban will have killed Jacob, but he said, "It is with me for me to do you evil."
Ó wí pé ó wà ní ipá mi láti ṣe ọ́ ní ibi. Ṣùgbọ́n Ọlọ́run àwọn bàbá rẹ̀ ó yọ sí mi lóru àná.
But the God of your father came to me yesterday.
Àṣẹ ni mò ń pa.
I am commanding.
Agbádá tó tó borí òmìrán ilé yín, Ọlọ́run Babalọ́lá gbé wọ̀ yín. Ẹgbà agbádá náà, ẹgbà agbádá náà, ẹgbà agbádá náà, ẹgbà agbádá náà, ẹgbà agbádá náà. Ẹnáwó yẹn báyìí. Wà ní Ọlọ́run àwọn bàbá wa, ẹ wọ̀ mí ní agbádá náà tó tó borí òmìrán ìran.
God of our fathers, give me that mantle that can overcome the giant of my family.
Mo fẹ́ gba ọ̀rọ̀ tí ìran mi sọnù sọ́wọ́ èṣù.
I want to take the wealth that's been thrown away by my family.
Ọlọ́run àwọn bàbá wa, ẹ wọ̀ mí ní agbádá náà tó tó borí òmìrán ìran wa.
God of our fathers, put unto me the mantle that can overcome the giant of my family.
Mo fẹ́ gba ọ̀rọ̀ náà táwọn bàbá ńlá mi sọnù sọ́wọ́ èṣù.
I want to take the wealth that my forefathers have lost.
Ó yá. Ẹ wọ̀ mí ní agbádá náà, agbádá náà. Mayikada rubia fadina ketoskeda riakupaili maratose masikupele biradanasi katose. Ẹ wọ̀ mí ní agbádá náà. Mo fẹ́ borí òmìrán náà. Mo fẹ́ gba kọ́kọ́rọ́. Mo fẹ́ gba ọrọ̀. Mo fẹ́ gba ilẹ̀. Mo fẹ́ gba òkè tí òmìrán ìdílé gbà lọ́wọ́ ìran wa. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen. Fire.
Olúwa ń ṣí mi níyè sí nǹkan kan bá ti ń pray lọ.
God just opened me onto something.
Wo ìran yín dáadáa.
Look at your family.
Ṣé ọrọ̀ ajé kan wà ń bẹ̀ tágbáyé nílò?
Is there something? Is there something in your family that the whole world needs?
Ẹ kí ni máa ń pè ṣé treasure ní ká pè mineral resources, mineral resources.
Treasure, yes. Treasure resources, yes.
Tó wà ńbẹ̀.
Is there something in your family? Is there a resource? Is there a treasure that the whole world will need?
Bá borí òmìrán ilé yín, àjòjì ló máa gbà. Tó o bá borí òmìrán ilé yín.
If you don't overcome that giant in your family,
Ẹ dẹ̀ mọ̀ pé àwọn bàbá tó wà nílé,
he said the fathers at home,
mílíọ̀nù dàbí Ọlọ́run lórí wọn ni. Lójú wọn, one million dàbí Ọlọ́run.
million is like God before them.
Lójú wọn, bẹ́ẹ̀ 1 million ṣe rí.
From them, 1 million is like one is money.
Olórí owó ni. Owó tí ó service mọ́tò.
Money that will service just a car.
Kò service ẹ̀ gan mọ́ mi.
Will service it.
Ó depend lérí irú mọ́tò tó bá jẹ́.
Mọ́tò bẹ́ẹ̀ ni sir.
Kì í ṣe Micra o.
Not Micra.
Ẹ tẹ́ lo Micra, mi underrate yín o.
I'm not underrating you.
Torí Ọlọ́run máa sọ yín di ńlá.
Amen. I receive it.
Ẹ ṣe náwó yẹn báyìí.
I want you to still stretch that hand.
Ẹ ṣe náwó yẹn báyìí.
I want you to stretch that hand.
Bí ìran yín ò bá nílẹ̀ mọ́, ó yẹ kó gba ilẹ̀.
If your family does not have land, oh yeah, go and overtake.
Israẹli kì í sọmọ Egypt bọ̀, wọ́n níbì kan tán ń pè ní Góṣẹ́nì. Níbi tí ibi kì í wọ̀.
Israel is not from Egypt, but they have a place called Goshen.
Bá jájòjì Ìbàdàn ní orílẹ̀-èdè tó wà. Ó yẹ kó níbi tí ìjọba mọ̀ pé lágbájá ló wà bí.
Wherever you are, you should have a place that the government know that the Kemi Salako is there.
Òfin yìí o kò dé bíbẹ̀ yẹn o.
I want you to open it.
Ọ̀tọ̀ ọ̀run gan ṣe òfin. Wọn ní kí ó débi tó wà.
Heaven will make a rule. They will not get to where I am.
Torí pé Ọlọ́run fúnra rẹ̀ ni yóò jókòó síbẹ̀.
Because But God Himself will sit.
Nawọ́ yẹn báyìí.
I want you to stretch.
Mo fẹ́ kó béèrè.
I want you to ask, Father, the mantle that is more than me,
Baba. Agbádá tó jù mí lọ. Láti gba ibi táwọn aṣíwájú mi ò rí gbà.
For me to take where the people in front of me have not taken.
Láti gba òkè.
For me to take the top that the people in my family has not taken.
Tọ́mọ ilé wa ò gbàrú ẹ̀ rí. Bàbá, ẹ dá sí mi lọ́rùn.
Father, give it unto me.
Ẹ dá sí mi lọ́rùn.
Father, wear it unto me.
Ẹ gbé wọ̀ mí.
Father, wear it unto me.
Ó yá.
Jésù, ẹ̀mí mímọ́ o. Bàbá, agbádá tí ìran mi ò wọ̀ rí, agbádá tí wọ́n ò rí rí nínú ìfàlẹ́ mi rí, Olúwa wọ̀ sí mi lọ́rùn.
Agbádá tí ìran ìṣáájú ò rí lò.
Arúgbó ọjọ́. Agbádá táwọn ìran ìṣáájú ò rí lò.
Táwọn fi jẹ́ nǹkan Táwọn fi mú nǹkan kan.
Olúwa dá sí mi lọ́rùn. Bàbá, dá sí mi lọ́rùn.
Táwọn fi lè débi kankan.
Agbára tí wọ́n fi débi kankan.
Ẹ dá sí mi lọ́rùn.
Olúwa.
Mo fẹ́ borí ogun tó borí wọn.
Mo fẹ́ borí ogun tó borí.
Mo fẹ́ gbabi táwọn ò lè gbà.
Mo fẹ́ gbabi táwọn ìran Mo fẹ́ kọjá ibi táwọn ìran mi ò Mo fẹ́ ṣe ohun táwọn ìran mi ò lè ṣe.
Mo fẹ́ kọjá ibi táwọn ò lè dé. Mo fẹ́ ṣe ju ohun táwọn ò lè ṣe lọ. Mo fẹ́ ṣe ohun tí ìran mẹ́sàn-án ṣe láṣetì. Mo fẹ́ kọjá odò tí ìran tó gbé ìran ìṣáájú mi. Mo fẹ́ borí òkè náà.
Borí òkè náà.
Mo fẹ́ pàṣẹ lórí òkè náà. Òkè tó gbé àwọn aṣáájú mi mì. Maiko pembe yade. Ruakatabili navakotose. Riakupaili. Wajina rubiadali. Bàbá. Ẹ béèrè. Ẹ béèrè. Ẹ béèrè. Ah. Dúà dúà. Jésù Olúwa wa.
Amen.
Ṣé kí n má tàn yín?
Don't be deceived.
Bábúrámù ti bọ́ lọ́rùn rìn tó.
As Abraham walked with God,
Omi ò rí kó padà wájú ẹ̀.
water did not leave his front.
Ṣùgbọ́n Mósè pàdé Ọlọ́run kan.
But Moses met a God.
Ó ní ìbápàdé kan.
He had an encounter with God.
Tó wọ̀ ní agbádá tó sọ́dọ̀ Ọlọ́run.
Gave him the mantle that made him like God.
Ohun tó bá sọ, òun ni Ọlọ́run sọ.
What he said is what God has said.
Òun ló máa determine bóyá Fáráò máa jẹun.
It will determine if Pharaoh or even if we see light.
Bóyá ó máa rí ìmọ́lẹ̀ oòrùn tó ràn yìí. Mósè ló máa determine ẹ̀.
It's Moses that determines it.
Fáráò ló wá ní kó jáwọn èèyàn mi lọ lóòní gbọ́ àbí?
It's but Pharaoh. He said, "For me, if you don't let my people go, you will not see daybreak in this town."
Ilẹ̀ ò ní mọ́ fún yín lu yìí o. Oòrùn ò ní.
That's it.
Òun ló máa sọ bóyá wọ́n á rómi wẹ̀.
He will the one that will tell them if there is be water to bath.
Òun ló máa sọ bóyá wọ́n á yè àbí wọ́n á yè.
He will determine if they will live or die.
Kí ló fà á?
Why?
Ó ní ìbápàdé.
He met.
Ọlọ́run fi Ábúráhámù, Ísákì àti Jákọ́bù júwe ara rẹ̀
God used Abraham, Isaac, and Jacob for call himself for Moses.
fún Mósè. Ṣùgbọ́n ó ṣe ohun tí ò ṣe nígbà Ábúráhámù.
He did what he could do with Abraham.
Ó ṣe ohun tí ò ṣe nígbà Ísákì.
What he did not do during Isaac.
Ó ṣe ohun tí ò ṣe nígbà Jákọ́bù.
He did what he did not do during Jacob.
Jọ nawọ́ yẹn báyìí.
Stretch that hand.
Nawọ́ yẹn báyìí.
Stretch that hand.
Nawọ́ yẹn báyìí.
Stretch that hand.
Wà ní agbádá
Mantle
Ìbápàdé wo ni mo nílò
What encounter do I need for me to take the mantle?
láti gba agbádá náà? Ìbápàdé láti gba agbádá náà.
What do I need to take the mantle?
Ìbápàdé láti gba agbádá náà.
What do I need to take the mantle?
Ẹ yọ̀ǹda rẹ̀ fún mi nínú pàdé.
Father, grant it unto me today.
Ẹ yọ̀ǹda rẹ̀ fún mi nínú pàdé.
Grant it to me in this meeting.
Ó yá. Ah. Ah. Mo nílò ìbápàdé. Ìbápàdé tí ó fi Ọlọ́run hàn mí, tí ó máa fi ọ́ hàn láyé mi bí gbogbo, tí ó máa kéde rẹ láyé mi bí gbogbo. Ìbápàdé tó máa bí agbádá tó tó borí ogun ìran mi, tó tó mú ìran mi jáde ní Egypt, tó tó rìnrìn àjò Kénáánì, tó tó borí òmìrán, agbádá tókùn rí tó sá, agbádá tí Jọ́dánì máa ń padà níwájú ẹ̀, agbádá tó tó wó odi, agbádá tó tó gbalẹ̀ òmìrán. Ẹ béèrè. Maya dabaleka. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen. Fire.
Sọlọ́run ló ń retí nínú ìlàkọjá àbẹ́yìn?
Are you expecting God in your travail or man?
Tó bá jẹ́ Ọlọ́run ló ń retí,
If it's God you are expecting, you better cry now.
ó better kó ké báyìí. Tí wọ́n bá lé màmá ẹ̀ lé ọkọ,
If your mother was driven out of her husband's house, you need a mantle that will overcome the life that your mother could not live.
ìwọ nílò agbádá tó tó borí ogun tí ò jẹ́ kí màmá rẹ̀ rí ìjókòó. Obìnrin kan sọ mi, ó ní, "Daddy, mo lálàá."
A woman said, "Daddy, I dreamt."
Kò tí ì marry o. Wọ́n sì dájọ́ wedding ni.
She wasn't married. She just made a day for me.
Ó ń fọmọ lọ́yàn lórí ìrìn.
She was breastfeeding while walking.
Ilé ọkọ yẹn ò ní yàgàn bẹ̀ bọ́, ò ní rága rọrùn jókòó ló túmọ̀ sí.
That husband's house, you will not be barren, but we don't have a seat.
Tàbí kó lọ tọ́mọ ẹ̀ ń lé yín.
Or you go to your father's house to treat him.
Number three, ó lè jẹ́wọ́ ni wàá máa bọ́ ọkùnrin yẹn.
It might be you be the one feeding that man.
Tàbí kí yẹ ẹ̀ gbọ́kọ lọ́wọ́ ẹ̀.
Or or the mother takes your husband.
Ó jẹ́ ìbálòpọ̀ nìkan ló máa pa yín pọ̀.
So that something will bring you together.
Kò ní ìtumọ̀ kankan tó lè fún ọ láyọ̀ ìgbéyàwó.
It will not give you joy in that.
There is no meaning in that dream that can give you joy of marriage.
There is no meaning in that dream that will give you joy of marriage.
Fọmọ lọ́yàn lórí ìrìn.
Give it breastfeeding a child while walking.
Ọkọ ńkọ́?
Where is your husband?
Ló wà pẹ̀lú màmá ẹ̀ lójú ìran yẹn.
He was with his mother.
Ah. Àǹtí,
Auntie,
lọ pray.
Go and pray.
Ẹ àti dájọ́ wedding, wàhálà tiẹ̀ nìyẹn o.
You have made the day for your wedding. That's your problem.
Arẹ́lẹ́kùn náà ti a fi. Ìyá daddy mi mẹ́ràn ní kan kó ságíra. Ẹ mọ òyìnbó kan ẹ fi yẹn lẹ̀. Amen.
Amen.
Ìtàn kan wà nílé yín.
There is a story in your family.
So tún fẹ́ fi lọ́mọ lọ́wọ́ ni?
Do you want to give that story to your children?
Ó ṣe yí.
Why not turn it around?
Gbàǹ tó tó yí.
Take something that can take it
Kí májẹ̀mú wá tẹ̀lé lẹ́yìn.
so that covenant can follow it.
Gbogbo ntọ́lọ́run bá Abrahamu sọ, kò tán sórí Abrahamu.
What everything God told Abraham did not end on Abraham.
Tẹ́rà gbéra Kénáánì, ó kú sọ́nà.
Terah died on the way.
Ṣùgbọ́n Abrahamu gbéra Kénáánì.
But Abraham gave for there.
Ó gbé ó dé Kénáánì.
He got to Canaan.
Ó gba ìlérí Kénáánì.
He took the covenant of Canaan and gave it to the son.
Ó fi lé ọmọ lọ́wọ́. Tẹ́rà ò fi lọ́mọ lọ́wọ́.
Terah did not give it to the child.
Ó kú sọ́nà ni.
Died on the way because he did not meet up with God.
Torí pé Tẹ́rà ò gbọ́ lọ́n pàdé. Kò ní ìbápàdé.
He did not meet up with God.
Kò ní Ọlọ́run.
No encounter with God.
Àfi òrìṣà àwọn bàbá rẹ̀.
But the
Wàá gbá òrìṣà àwọn bàbá Tẹ́rà àti ti Tẹ́rà kúrò lọ́wọ́ Abraham.
take the God of Father and Terah away from Abraham.
A fún ní Ọlọ́run tí a wá padà pè ní Ọlọ́run rẹ̀.
We gave him God. They are calling the God is God.
Pé Ọlọ́run Abraham.
The God of Abraham.
Bẹ́ẹ̀ bá pe Ọlọ́run Tẹ́rà, eégún ló máa jáde sí i.
Call the son of Terah, you can see masquerade.
Tó bá pe Ọlọ́run bàbá tó bí ọ.
If you call the God of your fathers, if it's Fadeyi or whatever, or Ifa, It's just they'll just put that thing down for you.
Ọ̀pẹ̀lẹ̀ ni wọ́n á jù ú lẹ̀ pa. Jẹ́ kí òkùnkùn ṣú.
Let it be night, and your child cries, "God, where is the God of my father?"
Ọmọ rẹ̀ ké. Níbo ni Olúwa Ọlọ́run bàbá mi wà? Láì tí orúkọ Jésù.
For you not to call the name of Jesus, for lighting to come out.
Kí ìmọ́lẹ̀ ó là wà. Gbogbo àwọn òmìrán tó ń bà lẹ́rù kó bá wọn lórí ìdọ̀bálẹ̀.
Every giant will meet him praying.
Every mountain is a stepping stone.
Gbogbo orí òkè àfẹtẹ̀tẹ̀ ni.
Ṣebí ni mo wà ní last week nígbà tí mo minister.
Was I here last week?
Mo ní Olúwa sọ fún mi pé bólúwa bá rán ẹ lẹ́kọ̀ọ́, tí resources tó mú kúrò n'Ìbàdàn ò dẹ̀ lè gbé ọ dé Guru Maharaji.
The Lord told me, if God sends you Lagos and the resources you lived with Ibadan cannot take you to Guru, you will meet that person that challenge.
Challenge ni wàá ti pàdé ẹni tó ní resources lọ́wọ́. Either kó fún ọ tàbí kó kó ọ̀rọ̀ yẹn wá kó fẹ́ fi jà ọ́ lógun.
Is it he gives you or bring that wealth to fight you?
Ọlọ́run á wá fún ọ ní ìṣẹ́gun lórí ẹ̀.
God will now give you victory.
Gbogbo ọ̀rọ̀ tó bá gbà lọ́wọ́ ẹ̀ ńgbà tó ṣẹ́gun tán, wàá wá ní ànító àtàníṣẹ́kù.
Everything you take from that person, you have more than enough.
Bọ̀ kàkà kí ọ̀pọ̀ yín take advantage of your battle,
But some of you, you take advantage of your battles.
Ẹkún lẹ̀ sùn.
You are just crying.
Ẹni tó dìde sí ọ lágbára, olókìkí.
The person coming to have power.
Òkìkí Gòláyàtì ni Dáfídì fi jẹ́ èèyàn.
The glory of Goliath does not make David person, make him human.
Ẹni tó lè ẹ gbọ́ àní àmọ́ bọ́ àgbẹ̀ tó ń jẹ́ Dáfídì rí.
I've not seen the person called David.
Everybody wá fẹ́ mọ Dáfídì.
Everybody wanted to know David.
Ṣé kí n má tàn ẹ́?
Don't let me deceive you.
Landlord ẹ kọ́ lógun.
Your landlord is not the battle.
Ìwọ ní iyì rẹ ò sí.
It's you that your senses have not woken up.
Ìwọ ní iyì rẹ ò sí.
Your senses are not up yet.
Wọ́n àṣẹ gbógun tí ó ń lé tó rent ní 10 years ago.
Let them give you problem of the house.
Ó ṣe jásìkò ìlara ní ọ́ ń bẹ̀. That is, kò ti tó ní mantle tó tó dé ilẹ̀ ládé.
That you have a problem. That means you should have a mantle that will take you to your promised land.
Kò ti tó ní.
You should have it. You should have You say crowning the ground that you have built a house.
Ẹ mọ̀ tí mo kán lè yàn délẹ̀ ládé. Tó pókọ́ ilé. Ọjọ́ tó bá ń kan lé ló ń délẹ̀ ládé.
The day you cover your house, you have crowned the ground.
So tó bá dẹ̀ lágbádá tó kọ, wọ́n lè filẹ̀ dé ọ ládé.
If you They can use it to
That is, wọ́n ní ẹ má jẹ́ àgbẹ̀ lọ mọ́ṣúárì ẹ burial ground, òun náà nílé tó ń kọ́lẹ̀ já lọ sí sílé ẹ̀ kò ní jẹ́ ìpín ẹ̀.
Will not be my portion in Jesus' name.
Náwó yẹn báyìí.
Stretch that hand.
Náwó yẹn báyìí.
Stretch that hand.
Mantle tó ń sọ ìṣerere dìrọ̀rùn.
The mantle that turns glory to vision.
Ẹ̀yin màmá yẹn dìde gbàdúrà.
Mama, I want you to pray.
Ẹni mantle
Mantle
tó ṣe ohun tí nǹkan ńlá òfin ní tóbi jù fún mi láti ṣe.
For something big will not be bigger for me to do.
Tí nǹkan rere òfin ní tóbi jù fún mi láti ṣe.
Something good will not be too big for me to do.
Wọ́n á ní ẹ ra á ní owó òun ò ká ni.
You say, "Ah, the money is not enough." Ah,
Orí kan ní èmi náà dẹ̀ kọ́kọ́ filẹ̀ yìí lọ.
The man said, "It's me they showed this land, oh, but there was no power."
Ṣùgbọ́n kò ságbára. Kí ló sọ? Kí náà ní òsì?
Kò sí agbára.
Àṣẹ àìságbára àìsówó náà tún wà nú ẹ̀.
If you don't have power, means you don't have money.
Ẹ change mọ́tò yìí, kò ságbára.
Change this car, there's no power.
Agbára kọ́ ní òsì, kò sí mantle.
It's no mantle.
Agbára tó wà, agbára àṣedànù ni.
It's
Agbára ìfúrúgbìn láì ní kórè ló wà.
It's the power that is true.
Kò sí mantle.
No mantle.
Kò sí Kò sáṣedànù nínú mantle.
There's no evil. There's no bad thing in mantle.
Sà kò sí àṣedànù nínú mantle sẹ́.
Sir? There's no failure in mantle.
Ṣé kí n má tẹ̀?
Don't let me deceive you.
Fi ohun tó kù sọ́wọ́ ẹ̀ bọ́ mantle.
Use the hand in, things in your hand.
The last thing in your hand.
The last thing in your hand.
Use it to feed the mantle.
Use it. Ẹ lò láti bọ́ mantle.
And the mantle will give you what you need for your lifetime.
Mantle yẹn á sì fún yín nìkan tẹ́ nílò ní gbogbo ayé yín.
Wọlé lọ ṣe àkàrà díẹ̀ fún mi.
Go inside and make me a little bit.
Kékeré tó kù ilé mi àtọmọ mi fẹ́ jẹ ká sì.
The little is the one me and my child want to.
Sáà kọ́kọ́ ṣe tèmi ná.
Just do mine first.
Mantle sáà wà ń bí láti san gbèsè rẹ.
There is mantle here to pay your debt.
Láti pèsè ohun tí wà tọmọ rẹ máa jẹ tó dẹ̀ máa dá yín lọ́lá.
To give you what you and your child will eat and will bless you.
Ẹnìkan ń sàmí.
Somebody is saying amen.
Mantle tó máa gbà ọ́ nínú ìyà.
Yes, Lord.
Mantle tó dá ohun rere ṣe.
The mantle that will make me do That will make it
Mantle tó máa sọ ìṣerere dìrọ̀. Mantle láti gba ilẹ̀ ọba.
to take the land.
Ta ló sàmí? Ìwọ la yọ̀ǹda ẹ̀.
Amen. Amen. Amen.
Bíbélì sáà wí pé ọba yóò jẹ́ ìránṣẹ́ rẹ.
Bible says the king will be your servant.
Ayaba yóò jẹ́ olùtọ́jú rẹ.
The king will be your
Àṣẹ ni mò ń pa.
I am commanding.
Mantle tó rán ọba níṣẹ́.
Mantle that I send the king of message.
Ìwọ la yọ̀ǹda mantle.
Amen. Amen.
Ó yá, gba mantle náà.
Oh, people receive. Amen.
Gba mantle náà.
I receive it.
Gba mantle náà.
I receive it. Gbà.
Ẹ̀yin náà jẹ́ àwò.
Let us look at it together.
Ẹ jẹ́ àrò nírò Nàìjíríà.
Let's look at it in case of Nigeria.
Ṣé kìí ṣe pé wòlíì nífẹ̀ẹ́ ara ẹ̀ nìkan?
Is it that the prophet loved himself alone?
The last thing. Ó tiẹ̀ nìkan fún ọ díẹ̀.
They said the last thing she had.
Máa mú bọ̀ mo fẹ́.
He said, "Give me, give me, I need it."
The last thing.
Ètò kù.
Mantle yẹn Ó dá lójú débi pé
That mantle, he was so sure of it.
àfi tí ìsun Ọlọ́run bá gbẹ ni mantle ò fi ní lè pèsè mọ́.
Unless the oil of God is dry, that's when the mantle will not work.
Ṣùgbọ́n tí ìsun Ọlọ́run kì í bá gbẹ,
But if the oil of God does not dry up, that mountain will not stop.
agbádá yẹn á pèsè. Ó máa ṣe kí ni sá?
It will not stop.
Bí ò bá séèyàn, ẹyẹ á gbé wá.
If there's no human, birds will bring it.
Nígbà tí ò séèyàn mọ́, mantle tún rán ẹyẹ níṣẹ́.
When there was no man, Mountain sent the bird on errand.
Ha! Mantle ó sá eré, ó kọjá aeroplane ìgbàanì.
Mantle Run above the aeroplane.
Because the chariot is the fastest means of transportation then.
Bẹ́ẹ̀ni sir.
But mantle overtake.
Mantle ó kọjá ẹ̀.
Inú mi ìbá dẹ̀ dùn ká ní pé iye wá sí àkòrí yìí.
If I'll be so happy if we can just relate to what we are talking about.
Torí it's not about you but about you liberating your generation.
Nípa rẹ kọ́. Ìwọ tó wá fi dá ìran rẹ tó dá wọn sílẹ̀.
Táwọn ẹ bá gbé first class jáde tógun ò bá ṣẹ́ fún ọ.
If your children come out with first class,
Wọ́n á fi first class wọn sun ẹkún lábẹ́ àjàgà òkú kíkọ́.
if they come out with first class and that battle is not ended, they will use that first class to run the battle.
Ìwé kíkà ò mọ̀ sọ̀yàn dọlọ́lá.
Your reading does not make you rich.
Àìkàwé ò mọ̀ sọ̀yàn dolórí burúkú.
And without you reading does not mean you.
Àwọn àpọ́sítélì gba mantle ní yàrá òkè.
The apostle took the mantle.
Wọ́n ní ń bọ̀ wọ́n kàwé náà.
They said, "You read."
Gbogbo èdè náà ń sọ.
They are speaking every language.
Wọ́n ń sọ Fùnẹ́.
They are speaking phonetic.
Wọ́n ń sọ French.
They are speaking French.
Òyìnbó ẹnu wọn gúnrégé ju ti lecturer lọ.
Their English was very smooth.
Professor gan ni ah ah.
Professor even said, "I've not heard this kind of English before."
Ìgbọ́rú òyìnbó yìí rí. Ẹja ètè parí ká lè lọ rest fún ọ̀lẹ́.
Let's go and say we can go and rest for the evening.
Nawọ́ yẹn báyìí.
Stretch that hand.
Nawọ́ yẹn báyìí.
Stretch that hand.
Wà ní kí ló yẹ kí n ṣe kí ìpàdé yìí tó parí?
You will say, "What am I supposed to do before the end of this meeting?
Tí ìpàdé yìí ó fi pè mí.
For this meeting to be profitable for me and my generation.
Àti ìran mi. Olúwa ṣí mi níyì láti ṣe.
Father, open me up and let me do it.
Ṣé kí ni?
Open me up."
Iye onísun ẹ̀jẹ̀ iye rẹ̀ ra ìgbà tí dúkìá ẹ̀ tán ni iye ẹ̀ tó ṣí.
That was when the sense opened.
Ṣé o sì nílé báyìí, o ní business.
You have business, you have house.
O yìí ń rí profit díẹ̀díẹ̀ tó fi ń rọ́ gbèsè.
You are seeing profit that you are still paying debts.
O wá mantle tó ń pa gbèsè rẹ̀.
Why look for a mantle that can clean off your debts?
Gbèsè ọdún tó lọ ń fi èrè ọdún yìí san.
Last year's debt, you are paying with this year's profit.
No. Mantle yẹ kó service ẹ̀.
That mantle could serve it.
Ó yẹ kó mú kúrò.
Let the mantle take it off.
Nawọ́ yẹn báyìí.
Stretch that hand.
Kí ló yẹ kí n ṣe?
What do I have to do?
Ẹ fún mi ní ìtọ́ni náà.
Father, teach me, lead me.
Ìtọ́ni, divine instruction.
Give me the divine resources.
Ìtọ́ni náà.
Give me the divine resources.
Ìtọ́ni náà.
The divine resources.
Àkòrí ìfi máa tú ìtàn mi kọ.
So that this team will rewrite my story.
Ẹ̀yin mélòó lẹ nílò?
How many of you need this?
Lẹ nílò ìtọ́ni náà? Ẹ nawọ́ yẹn sí pẹpẹ.
Akasanta.
Bàbá ló gbé microphone lé mi lọ́wọ́. That is,
My father gave me the mic.
ó lòdì sófin
It's against the rule in ministerial ethics.
in ministerial ethics. Ọmọ ló máa gbé lẹ̀.
There's a child that lives When the father gives it to his son, it means
But tí bàbá bá gbé fún ọmọ, ó túmọ̀ sí pé mo fẹ́ kó kọjá mi.
I want you to go above me.
Mo fẹ́ mú orin rìn tó jọjọ́ orí rẹ lọ.
I want you to walk that is more than your age.
Èmi ló yẹ kí n ṣí lẹ̀kùn káwọn wọlé kí n prepare ground.
I'm to open the key. I'm open the door for him to come in.
Jọ́ọ̀nù fọjọ́ orí ju Jésù lọ.
John was older than Jesus.
Jésù fi ìpè ju Jòhánù lọ.
Jesus was older than with callings.
Jòhánù ló lànà. But tí bàbá fi ṣe báyìí,
Jonah opened the law. But the father said,
that's connection yẹn lé o.
It's a great connection. It's so Oh yeah, stretch this one.
Jọ tẹ ọwọ́ yẹn. Láàárọ̀ yìí ni mo sọ tẹ́lẹ̀.
This morning I say,
Bí ọjọ́ ti ń gba ìgbà lọ́wọ́ ara wọn, tí wákàtí ń wọnú wákàtí, a gbé ọ wọnú agbádá agbára.
as days are taking the day, the minutes into
Ó yá, gba agbádá náà, gba agbádá náà. Mo sọ tẹ́lẹ̀ láti inú májẹ̀mú ìtẹ̀dó ìpàdé yìí. Ọlọ́run ìpè bàbá mi Sunday Olúfẹ́mi Òní, Ọlọ́run Babalọ́lá, Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ìwọ ni ẹ̀rí mi. Ní ọjọ́ kẹsàn-án oṣù kẹjọ 2011 lórí òkè yìí, ó mú ogun yìí kúrò. Wọn ò fásídẹ̀ǹ sọjọ́ ìbí fún mi mọ́, wọ́n wá fi mọ́tò sọjọ́ ìbí fún mi. Àṣẹ ni mò ń pa.
Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, lórí òkè ìkànnà tá a ti mú ẹkún ọjọ́ pípẹ́ yẹn kúrò láyé tèmi, mo sọ tẹ́lẹ̀, agbé ọwọ́ náà mántù tó máa tú ìtàn rẹ kọ. Ó yá, gba mántù náà, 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 gbà, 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 gbà. Ó yá, gba mántù náà. Ní màsíkò dé màsíyà.
Ma. Eye keke
Wà ìjìnà kó pàǹdé yẹ kẹtọ sẹ.
Jesus Christ.
Ohunkóhun tó wù kán máa bẹ́ẹ̀ jà sínú ara àti nínú ẹ̀mí.
Lórúkọ Jésù.
Kì í ṣe nǹkan yẹn nìkan ló fẹ́ gbà. Mántù tó tó gbà tó tún máa gbẹ̀mí àwọn tí ò ní jí orí gbà. Lórúkọ Jésù, ó yá, gba mántù náà. Mántù tó tó gba òkè rẹ, tó tó gbẹ̀mí òmìrán tó wà lókè náà, ó yá, gba mántù náà, gba mántù náà, gba mántù náà. Mósè sọ.
Moses said,
Joshua tuntun sọ fún Caleb.
and Joshua said it again to Caleb.
Mósè ló sọ.
Moses was the one that said it, And Joshua sent him.
Joshua ló rán. Méjèèjì wá parapọ̀.
Two of them now meet.
Caleb gba Ó ti ní mántù tó tó gba ilẹ̀.
Caleb. He had a mountain before the girl, and he got the heart.
Ṣé kí n má tàn yín?
The
Ọlọ́run Ísírẹ́lì tí Dáfídì dárúkọ wájú Gòláyàtì.
God of Israel that David mentioned in Goliath,
Òun ló paradà sínú kànnàkànnà.
He now stand back in the fire and fell Goliath.
Òun ló bí Gòláyàtì ṣubú. Kì í sòkúta yẹn.
It's not that stone.
Dáfídì sàtàmọ́tàsé kì í sọ lọ́wọ́ òsì.
It's not
Kò sákọsílẹ̀ rẹ̀ nínú Bíbélì pé Dáfídì mọ̀fà ta o, ọfà rẹ̀ kì í tà sí.
a magician. It's not. It There was no history of David being As God lives, yes.
Bí Olúwa ti ń dé sí ọ̀dọ̀ rẹ, àṣẹ ni mò ń pa. Mántù tó tó gba òkè rẹ, tó tó gba ẹ̀mí òmìrán tí ò ní jí orí gbà, tó tó gba ẹ̀mí òrìṣà tí ò ní jí orí gbà, tó tó ṣe ìparun pátápátá ìdíwọ́ àti ìdènà, ó yá, gba mántù náà, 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 gba mántù náà. Ògo ni fún Jésù.
Hallelujah.
Ẹ̀yin màmá kan wà níbí.
Some mothers are here.
Ẹ kàn ń dẹ́rù ayé yín gbé ni.
You are just carrying your load yourself for you and your children.
Àti tiyín àti tọmọ. Ó yẹ kí àwọn ọmọ yín
Your children,
kí wọ́n sọ pé tí ìbá sọ pẹ́lọpẹ́ àdúrà mummy wa,
for them to say, if not for the prayers of our mother,
kò yẹ kẹ́ ẹ tún fi ìtiraka lọ́mọ lọ́wọ́.
You should not give struggle to your children.
Nawọ́ yẹn sí pẹpẹ.
Stretch your hands to the mountain.
Àní mántù tó tó gba òkè rẹ̀,
Mountain that is enough to take my
tó tó gbẹ̀mí òmìrán tí ò ní jí orí gbà, tó tó gbẹ̀mí ogun tí ò ní jí ó ṣeé ṣe fún ọ láti gbà, ó yá, gba mántù náà, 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 gba mántù náà.
that take the life of the giant that will stop me.
Ó yá, gbà á, gbà á, lọ gba òkè rẹ, lọ gbẹ̀mí òmìrán náà, lọ gbẹ̀mí ìdíwọ́. Ìdíwọ́ ò ní gbẹ̀mí rẹ, òmìrán ò ní gbẹ̀mí yín. Ẹ lọ gba òkè yín. Bẹ́ẹ̀ ló máa rí.
Amen.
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 Yọ yára tọwọ́ bọnú ìṣúra.
Put your hand in your pockets.
Mo fẹ́ ká ra diesel, ká ra gas.
I want us to buy diesels and gas.
Tọwọ́ bọnú ìṣúra.
Put your hand in your pockets.
Wọ́n kàn mú mu kú mu jáde sọmọ pé wọ́n àtẹ́pọ̀ képo.
Don't just bring anything.
Lítà ni ò pé, epo ń wọ́n sí.
The fuel is getting more expensive.
Bọ̀ lítà ò pé.
Liter is not complete.
Lítà ò ṣe kí ni?
It's not complete.
Ẹ gbé 5 litre lọ ra 5 litre, ẹ rí i pé 7 litre ló máa kún.
Take 5 liter to buy some. You find that it's 7 liter that will be inside.
7 litre ló máa kúnú ẹ̀.
You need 7 liter inside.
Ó dẹ̀ ti wà times three.
And it's now times three.
Owó 30 litre ló ń ra 10 litre náà.
The money for 30 liter is one buying 10 liter.
Tí wọ́n bá tún yọ ilé tán gélé epo kúrò.
Once this is finished, 33 liters will buy 10 liters.
Owó 33 litre ló máa ra 10 litre. Kì í ṣe pé wọ́n nìkan.
It's not that it's expensive.
Lítà yẹn gan wọ́n tún ti gbé.
The liter has been coined, have been shaken.
Ọlọ́run á dáríjì yín o.
May God forgive us all.
Gbogbo ń tá a kójọ nídìí òṣùwọ̀n èké nídìí iṣẹ́ kòkó.
All these things we have put together
Afẹ́fẹ́ ló gbà lọ.
is only the breeze that takes it away.
Ẹ̀gún lòṣùwọ̀n èké. Wọ́n bá wọn lò ó.
Don't use it.
Máa mú ọrẹ títí ẹ bọ̀.
Bring your own offering.
Ọba ọ̀run kó tàn mọ́lẹ̀ ńlá sáyé.
Àmín Jésù Kristi.
Ìmọ́lẹ̀ ńlá tàn.
Àmín Jésù Kristi.
Ìmọ́lẹ̀ ńlá tàn.
Àmín Jésù Kristi.
Ẹ lọ gbalẹ̀ ọba.
Ẹ lọ gbèsè.
Ìmọ́lẹ̀ ńlá tàn.
Amen.
Ẹ lọ gba ilẹ̀ ọba.
Amen.
Ìmọ́lẹ̀ ńlá tàn.
Amen.
Ẹ lọ gba ilẹ̀ ọba.
Amen.
Ìmọ́lẹ̀ ńlá tàn.
Amen.
Ẹ lọ gba ilẹ̀ ọba.
Amen.
Ẹ lọ gba ilẹ̀ ọba.
Amen.
Ìmọ́lẹ̀ yín tàn.
Amen.
Ẹ lọ gba ilẹ̀ ọba.
Amen.
Ìmọ́lẹ̀ ńlá tàn.
Amen.
Ẹ lọ gba ilẹ̀ ọba.
Amen.
Ìmọ́lẹ̀ ńlá tàn.
Amen.
Ẹ mọ́mì, láìka owó yín ó lè bẹ́ etí.
Mummy.
Sẹ́lẹ̀ gbàwẹ̀ mà. Ṣé bẹ́ẹ̀ tí ẹ ti dé fún pàdé abẹ́ ṣe lọlé?
Mommy, can you fast?
Ẹ má.
She's from Lagos.
Okay. Ok. Kẹ múra gan gan. Prayer point lẹ mú wá, testimony gbogbo ẹ lẹ mú lọ.
Amen.
Àdúrà prayer point yín náà nìyẹn o. Prayer point yín mo mú wá.
You come with prayer points.
Ẹ̀rí àdúrà yìí ni mo mú lọ.
You are going back with testimonies.
Bá a sìnkú tí ò ní yóò ṣeé ṣe.
Do that what not can be not done.
Ìbéèrè mo mú wá, ìdáhùn ni mo mú lọ sẹ́.
I'm going with answers.
God bless you, ma.
Ọlọ́run á pọ́n yín.
Bàbá, ẹ lọ gbalẹ̀ ọba.
Amen.
Ẹ lọ gbalẹ̀ ọba ìyá.
Àmín.
Ẹ lọ gbalẹ̀ ọba.
Amen.
Ẹ lọ gba ilẹ̀ ọba.
Amen.
Ẹ jáde dìde dúró.
Let us stand up.
Mọ́mì mi, ẹ lọ gbalẹ̀ ọba.
My mother, yes.
Ẹ jẹ́ gbogbo wa dìde dúró.
I want us all to stand up.
Ẹ kàn gbé ọwọ́ yẹn sókè.
Raise up those hands.
Bàbá, èyí tó kù kí pàdé yìí ó parí.
Father, for the rest of this program to finish, let me have more testimony.
Jẹ́ kí ẹ̀rí ó pọ̀ ju. Jẹ́ kí ẹ̀rí ó pọ̀ jàdúrà lọ.
Let me have more testimonies than my prayers.
Láyé mi àti gbogbo àwọn tí ó wà.
And all my children and those that will come.
Jẹ́ kẹ́rì ó pọ̀ ju ohun tán lè gbà lọ.
Let my testimony be more than what I can take away.
Ó yẹ káwọn èèyàn queue fún testimony.
People should queue for testimony.
Kí kámẹ́rà tó bíi mẹ́rin títí kí tó máa máa lo fóònù tí wọ́n á máa record, wọ́n ní lè sọ tán lórí ọ̀tà.
And cameras will be just checking and be recording. They won't be able to finish it.
Wá wá kó sórí péèjì CAC Mountain Top.
They will not put it on the page of CAC Mountain Top.
Tá a máa upload ẹ̀ ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan.
And we upload it one by one, one by one, one by one, one by one.
Náwó yẹn.
Stretch those hands.
Bàbá, jẹ́ kẹ́rì ó pọ̀
Father, let my testimony be more.
ju àwọn ènìyàn tí ó wà nínú ìpàdé.
More than people that are in this meeting.
Jẹ́ kẹ́rì mi ó pọ̀.
Let my testimony be more.
Àtàwọn tí yóò wà jẹ́rìí wọn ó pọ̀.
For people that come for testimony.
Yóò tán lè gbà tán látòní dọjọ́ Friday.
For those that can finish the Friday.
Ó yá.